Wọ́n pọ́n ọkọ àtìyàwó lé pé ẹyọ kan náà gbọ́dọ̀ jẹ́. Nínú Islam, o ò gbọ́dọ̀ sacrifice ìyàwó ẹ or kó o sacrifice ọkọ ẹ, even fún ọmọ ẹ. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù wá lọ, ẹ má bínú o. Àsáwọ̀ làwa wo ń ṣẹ̀sìn o, ẹ má bínú o. Àwọn àdìtì kan tèmi kọ́ rí ńgbà kan tí máa ń kakura, ẹ má bínú o. Bó dẹ̀ ṣe wà nínú Bible nìyẹn. Bible ní pé the two shall become one. Bible ò sọ pé the two shall become three or shall become four. That means o ò gbọ́dọ̀ gba third party láyè. But ṣe rí, tó bá ti fẹ́ àwọn obìnrin Yorùbá àbí obìnrin Ìgbò àbí Haúsá, tó bá fẹ́ ní obìnrin tó bá ní bitter experience, kí ọkọ tó fẹ́ kó tó reshape sí nǹkan tó fẹ́, ó máa ṣiṣẹ́ gan lórí ẹ̀ o. Ó dẹ̀ máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣe rí nǹkan tí Quran sọ, tí Bible sọ nípa ìgbéyàwó? Ṣe mọ̀ pé opposite ni bí Yorùbá ṣe ń ṣe ìgbéyàwó wọn? An average Yoruba man will sacrifice his wife, even for the children. Ẹ̀ẹ́rí ọmọ, ẹ̀ẹ́rí bàbá mi, ó máa jáde, kò sí nǹkan tí ò ní rà fọmọ ẹ̀ tán, but ó máa hard fún láti fún ìyàwó ẹ̀ ₦1,000. Ìyàwó tó bá gbé ọmọ, ìyàwó tó jẹ́ pé ọjọ́ tó kó bá ń yún òun ló máa lá òbò sílẹ̀, ló máa lá òbò sílẹ̀. Ìyàwó tó máa tọ́ òun, tó máa tọ́ ọmọ. Ìyàwó tó jẹ́ pé tí ilé bá fẹ́ dàrú, òun ló máa máa gbàwẹ̀ àtàdúrà, but àti yọ ₦1,000 fún ìyàwó yẹn, ó máa ní ọkọ yẹn lára. Ó prefer kó ṣe fáwọn ọmọ ẹ̀. That is an average Yorùbá man. Àbúrò Yorùbá màmá wa gbélé, àbúrò lè máa wo channel kan, kíyàwó lòun fẹ́ wo channel míì, kíjà ṣẹlẹ̀. An average Yorùbá man will stay behind his family. Ó ti gbàgbé bá lọ, òun lòun máa dá tọmọ o. Àwọn tóun dẹ̀ tìtorí ẹ̀, tìtorí channel TV dalé òun rú, wọn ò bí òun àtìyàwó òun dá kóun lọ sílé wọn. Àbí ṣó possible? Kò possible now. Wàá lọ sílé àbúrò ẹ, wàá ní channel kan ló fẹ́ wò, àmọ́ àbúrò ẹ máa wá sílé títí ẹ, ó máa là léyàwó ẹ lọ́wọ́. That is how Yoruba men sacrifice their wife for so many things. It's in their blood. You need to know that. A lot of things you need to know before you get married. As a woman, ìwọ ló máa fẹ́ ọkọ, kọ́kọ́ ló máa fẹ́, because tension máa pọ̀ lórí ọkùnrin yẹn gan. You don't understand? Ìwọ ló máa mọ̀ wípé I saw a video today. A man was talking and that woman was talking back. A man was talking and that woman was talking back. Forgetting pé ìhà mẹ́sàn-án ló ní. Kò sí bẹ́nu ẹ ṣe lè mú tó tí ọkùnrin bá ti ń bẹ ágì, tó bá ti ń súnmọ́ ẹ, sá fún wa. Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ má bínú. Tó bá lè kúnlẹ̀ kúnlẹ̀ for that period to just go. Ó kì í ṣọ̀dẹ̀. Gbogbo yín tẹ́ ní dọ̀dọ̀yọ̀ ní Mr. Lawal, tẹ́ ní mo ti lórí ẹ̀ pé òun lẹ kọ́kọ́ ló wá lògùn fún mi. Ngbà tó yá, tẹ́ rí pé mi ò dá yín lóhùn, ẹ wá ní pé èmi ni mo lògùn fún Láti. Ẹni dọ̀dọ̀yọ̀ ni, ẹni gbẹ̀wù dání ni. Inú audio yìí láti máa mọ̀ bóyá dọ̀dọ̀yọ̀ ni, bóyá gbẹ̀wù dání ni. Ṣé mọ̀ wípé àlùjọ ó play part kan, ó wá kúrò, but the full chat is here. Káwò pé ṣé tòótọ́ dọ̀dọ̀yọ̀ ni Mr. Lawal? Ṣé tòótọ́ ni àbírọ̀ náà ń pamọ́? Ṣé tòótọ́ ni Lizzy? Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń rí níta lẹ́ ń rí nínú ilé? Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lénìí, they prefer an average woman tó máa máa já owó lé lọ́wọ́. At the same time, ọkùnrin yẹn máa wá jáde pé ayé ń ṣe òun. When an African man, mo ní brother mi kan alálùbáríkà, you know yourself, a very nice brother, a wonderful brother. Nígbà míì wà, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi, ó máa ń jẹ́ oúnjẹ fún ọkàn mi tó máa jẹ́ kí n feel stronger. Oúnjẹ, ó máa ń jẹ́ oúnjẹ fún ọkàn mi. Apart from my wonderful family, P&P, MHM, Slay Mama, I have some people behind the camera. They don't sleep because of Lizzie. If not for them, if not for God.
If not for the team tí wọ́n make behind the camera, ó ṣeé ṣe kógun yìí má ṣe jà fún mi. Ṣe rí ẹ̀yin tẹ́ ń ríra yín online, part one nìyí. Àwọn kan wà á kì í dárúkọ wọn níbí. They are behind the camera, but they are stronger. If not for them, tó bá jẹ́ pé èmi kọ́kọ́ gbọ́lọ́pàá lọ málùjò ẹni mo fẹ́ lọ́wọ́ agbára fún un. Tó bá jẹ́ pé èmi kọ́kọ́ gbé voice note àlùjọ jáde, kò ní níyì bí a ṣe gba yìí. But adùn ṣe bí nǹkan tí Ọlọ́run ọba lọ́wọ́ sí, aṣòro ṣe bí nǹkan tí Ọlọ́run ọba ò lọ́wọ́ sí. They keep telling me, "Alájà, hold on. Alájà, hold on." At a point, wọn ò bí ẹ̀dá tó bá bí ẹ̀dá dálùjọ lóhùn, tó bá bí ẹ̀dá dálùjọ lóhùn, tó bá bí ẹ̀dá dálùjọ lóhùn. I've been winning this game because I have wonderful people around me. Gbogbo ẹ̀yin warriors tọkàntọkàn. Ẹ sí ní position mi, but you believe in this struggle. Ẹ̀yin gangan gan lẹni glory yìí. Ẹ̀yin tẹ́ wá wà behind camera. Ẹ̀yin gangan gan lẹni glory yìí. People might see Lizzy as, "Oh, president, president." You should know that I have wonderful team. My team are working. Ẹ gbádùn mi. Wọ́n á sọ fún mi wípé, "Alájà, ẹ jẹ́ kán wá. Ẹ̀yin ẹ má kọ́kọ́ lọ. Tán bá wá, ayé á rí wọn tán." Sùúrù tí mi ò ní tẹ́lẹ̀, ẹ rí i pé mo wá ní sùúrù yẹn gan nísìn, nítorí pé I have a wonderful husband tó ní wisdom, a very wonderful husband tó ní wisdom. Mo wá ní àwọn brother kan behind the closed door tí wọ́n ní wisdom, tí wọ́n máa sọ fún mi pé, "Má worry, alájà, ṣe báyìí, alẹ́lẹ̀ ni kò ṣe." Tí n bá ní ìwọ tí mọ̀pọ̀ tó wà nínú àwùjọ, tó o bá ṣe bẹ́ẹ̀, wọn á náà fẹ́ fọwọ́ lágbá ẹ lójú ni. Wọ́n ní sùúrù, a máa wá ní sùúrù. Kọ̀ràn ká ṣubú, á ti dà ipá ń ṣubú lọ, á dà ipá ń ṣubú lọ, á dà ipá ń ṣubú lọ, á dà akọ̀tún gòkè padà ni. Òtítọ́ wa ń fojú hàn, ayé wa ń rí ẹ̀sìn wọn, ayé wa ní ṣé bẹ́ẹ̀ ṣe rí rèé, ṣé bẹ́ẹ̀ ṣe rí rèé. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ audio yìí lọ. But Esabod, let me tell you something. Stop saying pé o fẹ́ tú ọkọ àtìyàwó ká, because ìgbéyàwó tó ń wò yẹn, kò ń ṣèyàn kan ló ń gbádùn ẹ̀, èèyàn méjì ló ń gbádùn ẹ̀, èèyàn méjì ló dẹ̀ ń jẹ̀yà ẹ̀. Àìmọye èèyàn kẹ̀dẹ̀ ní tó jẹ́ hot cake. Irú èmi nísìn, hot cake ni mí. Tẹ bá rò pé a máa mú ẹ wálẹ̀ ni, ó ṣe jẹ́gbà tí mo wed ni statement yẹn ń jáde lẹ́nu ẹ̀. Esabod, a máa mú ẹ wálẹ̀ ni just because o ní candidate tó fẹ́ fún mi, àbí ẹ wá lọ sá sábẹ́ àwọn tí ò jẹ́ nǹkan kan nínú ayé kí ayé lè ra pity fún wọn. Àdàbí ló lè ṣe. Ẹ rí i pé gbogbo eré tá à ń sá látijọ́ ọjọ́ ẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ àdàbí, ọwọ́ kan ni gbogbo ẹ̀ ló ṣe kí ni ló bẹ̀rẹ̀ sí ní yanjú. Ẹ jẹ́ ká gbádùn audio àlùjọ yìí. Ó ti gbé wá o, àlùjọ ló gbọ́díò wẹ̀mí kọ́ mo gbọ́díò wá o. Kọ́ tèmi kọ́ ṣe ni pé mo gbé original wá.
Ọjọ́ yẹn tí mo wà lórí show, mo dẹ̀ pé mo pè yín, ẹ̀yin fúnra yín, mo dẹ̀ pé tí mo pe Star Girl, mo pè yín, mo pe Àlùjọ.
Ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan àgbè.
Ṣá.
Àdìjọ ilé ló wà bí.
Àti ìdèbí àti.
Àwọn kọ́kọ́ máa ń wà sà, alájà mú kí oníṣàtà ni wọn. Ìyá àwọn nǹkan aláwọ̀ kan nǹkan tá a máa ń lò tó yẹ pé táwọn fẹ́ fi mú yàn àní sí àjẹjáde. Alájà wa lọ sí mídíà pé àwọn ní ìtẹ́nu lọ dà 100,000 per month. Ẹ jọ pa lákọ̀ọ́kọ́ irinṣẹ́ lẹ́fẹ́ fi já lẹ́fẹ́ fi báyọ̀ jà ẹ̀yin Russia àti kílẹ̀ ń sọ ọjà èròkè ó ti sọ fún kinní pé à irinṣẹ́ báyìí lòun máa fi nà pa. Sẹ́wọ̀n ẹni yẹn yóò bá wọn ṣiṣẹ́ mọ́? Kò yẹ kó ṣe gbogbo nǹkan yẹn. Àlùjọ tó wàá suspension.
Alájà ò ní ìdí gbogbo nǹkan yẹn. Ibùdó ìkọ́ tí màtàlájà tí àbájọ ṣiṣẹ́ mọ́, kò yẹ kẹ́rìbọ̀dì mọ̀ níta. Ó mọ̀ níta.
Àlùjọ, mo wà lórí aago.
Ó mọ̀.
Ẹ pàtẹ́wọ́ fún president yín, ẹ pàtẹ́wọ́ fún president yín. Ẹ ṣá president ńlá tẹ̀wọ́ kẹ́ ẹ ṣí ẹ, ẹ rí ṣí ẹ, ẹ rí ṣí ẹ, ẹ rí ṣí ẹ. Ẹ ṣá president ńlá tẹ̀wọ́, ẹ ṣá president ńlá tẹ̀wọ́, ẹ ṣá, ẹ ní ṣá president ńlá tẹ̀wọ́, ẹ ṣá president ńlá tẹ̀wọ́, ẹ ṣá látẹ̀wọ́. A very smart woman, highly intelligent. Ẹ rí tí mo dákẹ́ sórí aago, kò yẹ yín nǹkan tí mi sọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tèmi ti fura sí. Gbogbo ìdánwò tí mo fún, gbogbo ẹ̀ ni mo rí pé ó leak. Mo wá wò ó pé ta ni ọmọkùnrin yìí ń bá ṣiṣẹ́. Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ. Màmá Kẹsẹ̀ ti ju audio kan síta níjẹrin àbí ìjàrùn tòótọ́ ni. Nígbà tí àlùjọ dé ilé ọ̀dọ̀ mi, mo sọ fún màmá wípé, màmá, mò ń fura sọ́mọ ẹ̀. Mo ní mo dẹ̀ máa dán wò lọ́nà tó pọ̀. Tí mo dẹ̀ dán wò lọ́nà tó pọ̀ ní ọjọ́ tí mo sọ pé kó bá mi lọ mú àdírẹ́sì Ìyá Ìbàdàn wá. Ṣé lọ́ọ̀yà tán fẹ́ serve Ìyá Ìbàdàn, ṣé wọn ò mọ àdírẹ́sì ni? Ṣé mi gan ready àti serve Ìyá Ìbàdàn? Àmọ́ kí àlùjọ tó padà dé, Ìyá Ìbàdàn fúnra wọn ti gbé sí online wípé kí lè wá àdírẹ́sì àwọn fún, àdírẹ́sì àwọn rèé. Á mo fura ń bẹ̀, mo fura níbẹ̀ yẹn. Ṣe rí àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n tìkì gan. Mo pè é níjọ́ tí òhò ọ̀fọ̀ ní òhò ike tó jáde, mo ní a máa play fídíò lady yìí, gbogbo fídíò tó fi bú wa, a máa play ẹ̀. After some times, mo wá pè, mo ní má ṣe mọ́. Ẹ ṣàgbọ́ tó converse pé mo ní kó má ṣe mọ́. Nígbà táwọn team kan bú mi, mo pè, mo ló máa lọ fọ́gà wọn. After few minutes, mo ní má lọ fún mọ́. Ó ní kí ni reason má lọ fún mọ́? Audio yẹn wà níbí tẹ́ ẹ máa gbọ́ kedere. Èmi ni mo ní kó máa bọ̀ nínú ilé wa, but at the same time I have to know, ṣé tòótọ́ ni wọ́n ń wà àbí irọ́ ni wọ́n ń wà? Tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n ń wà, mi ò fẹ́ leave chance pé kí wọ́n họ̀ tẹ̀, but at the same time mo believe pé mo lè keep ẹ̀, save ẹ̀ before kí n tó mọ̀ bóyá wọ́n ràn wá ni àbí wọ́n ràn wá. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ lélẹ̀, bí Mr. Lawal ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ mọ̀ wípé a lot of ọ̀rọ̀ ló ti lọ láàrin òun àti Mr. Lawal tí èmi ò mọ̀. Èèyàn pẹ́gbọ́n àtàbúrò ni wọ́n, èmi ò mọ̀ nǹkan kan. Ṣó ti yé nǹkan tí mi sọ? Mo kọ̀ wo ẹ̀yìn, mo wo adúrú orúkọ àti èpè tí àlùjọ tó ń ṣẹ́ fún ẹni tí kò mean harm ọ̀ tí kò ṣèkà fún rí. Ẹ rí i pé gbogbo audio tálùjọ gbé jáde, kò tíì sí èyí tálùjọ sọ pé ẹ lọ pààyàn, ẹ lọ bójú yàn jẹ́, ẹ lọ búyàn. Ẹ rí i pé kò tíì sí mbẹ̀. Tó bá jẹ́ pé ní ìkà ni ẹ́, tó bá dẹ̀, èmi ò sọ pé èèyàn dáadáa ni mí. I'm not perfect. Kí ló kèmí láti sọ pé kíní ṣe béèyàn ní Bukky Jesse tí ó ní Mr. Ṣẹ́gun ó lo 2 months pẹ̀lú mi nínú ilé. Alájì ló gbalé fún mi o, Alájì ò kí ń kúrò lọ́dọ̀ mi o. Bí Mr. Ṣẹ́gun Núgà ṣe wá lo 2 months nínú ilé mi tí Lawal gbà fún mi, kò tí ì yé mi dọ̀là. Èyí tó sọ nípa ọdún bírọ́ ni bóòtọ́ ni, gbogbo etí tó bá gbọ́ nǹkan tí Bukky Jesse sọ, ojú wo lẹ fẹ́ kán máa fi wo Ọdúnládé? Ẹ máa jáde sí online, ẹ máa hùwà èpè, ẹ máa hùwà èṣù, ẹ wá máa sá àlùjọ. Imagine ìwọ ló tún wá ń sáré kiri police station. Imagine kẹsàbọọdù máa sáré kiri police station. Imagine kí ìgbẹ́ ìdájí àtẹnùṣó máa sáré kiri police station. Ní adúrú tẹ́ ẹ ti ṣe tó jẹ́ wípé ìṣẹ̀dá yín gan ò lè dáríjì yín, kó má sí Ọlọ́run, kó jẹ́ pé rọ́ ni wọ́n kàn ń fọlọ́run bóbò wa ni, ìṣẹ̀dá yín gan ò lè dáríjì yín ní ẹ̀ṣẹ̀ tẹ́ ti commit. Ẹ jẹ́ ká máa gbádùn audio yìí lọ. Mo kàn ń mú wá fún yín ni pé Kẹ́ ẹ máa. Nígbà tí Mr. Lawal tí wọ́n sọ fún mi wípé kí n dákẹ́, tí wọ́n ń fún mi latitude, Mr. Lawal ti ń go pé Lawal ti lọ. Ẹ kọ̀ bẹ̀ sí iṣẹ́ yẹn, confam iṣẹ́ ni. Ṣé ń gbọ́ mi o? Ṣé ẹ mọ̀ pé níbí báyìí tálùjọ analyse show yẹn, ó ní ṣe rí i pé kò gbọ́ràn sí ọkọ ẹ̀ lẹ́nu. Ṣé audio yẹn wá kù àbí audio yẹn ò kù? Ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín. Ẹ wo bí audio yẹn ṣe gùn tó. Ẹ rí bóyá gùn mú bọ̀. Ẹ wò ibi tí audio yẹn ló gùn débi, ibi tí àlùjọ ti cut lélẹ̀, ibi tí àlùjọ ti cut lélẹ̀, audio yẹn ló gùn débi. Ṣe rí pọ́nà wá jìn gan? Ẹ jẹ́ ká máa gbádùn ẹ lọ.
Mo ń gbọ́ ẹ jàre.
Mo ń gbọ́ ẹ jàre, mo ń gbọ́ ẹ jàre. Ìwọ nìkan ló mọ̀ọ́rọ̀ sọ yé, ẹ má bínú. Mo ń gbọ́ ẹ jàre, mo ń bọ̀ jàre, mo ń bọ̀, ẹ má bínú. Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ jàre. Celebrity dákẹ́, lọ celebrity sílé yín. Àbúrò mi àtàtà fẹ́ sọ̀rọ̀, ọmọ ìyá mi fẹ́ sọ. Egun ni wọ́n náà, ò kí ń ṣe Yorùbá, dákẹ́. Àwa Yorùbá ń sọ̀rọ̀. Ẹrú Ìbàdàn ló jẹ́, dákẹ́. Lọ ṣe celebrity sápò yẹ. I'm just showing you. Ordinarily, irú voice note yóò ní jáde. Why tí irú voice note ṣe máa jáde? This is between